Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ọlọ́jọ́ ìbí. Ènìyàn ló wà dé lọ́rẹ̀ ọ̀gbọ́n. Ènìyàn ló wà dé lọ́rẹ̀ ọ̀gbọ́n. Olúwa máa jẹ́ nǹkan, Olúwa máa jẹ́. Ayé oníyàrá. Ayé oníyàrá. Yéèyé ẹgbẹ̀jọ̀ lẹ́rẹ̀ẹ́. Ayé oníyàrá. Ayé oníyàrá. Ayé oníyàrá. Ẹ̀jọ̀ Jésù ní máa ti èmi wá wọ̀ Jésù. Èmi wá wọ̀ Jésù ní máa ti yó.
Èrìwọ́ wọ́wọ́ Jésù ní mọ́ sí ọjà rẹ̀. Bóyá ayé ọ̀nà ìyọ̀rẹ́, ayé ọ̀nà ìyọ̀rẹ́. Yẹ́pà ayé ọ̀nà ìyọ̀rẹ́. Bàbá ìbejì mi ní Blouse and Dazzle. Ayé ọ̀nà ìyọ̀rẹ́. Méde kò mẹ́rẹ̀ẹ́sán, mẹ́bòdò mọ́dọ̀ yẹn. Ayé ọ̀nà ìyọ̀rẹ́, ayé ọ̀nà ìyọ̀rẹ́. Èrìwọ́ wọ́wọ́ Jésù ní mọ́ sí ọjà rẹ̀. Èrìwọ́ wọ́wọ́ Jésù ní mọ́ sí òye. Ìgbàgbọ́ ẹyẹ ni mélèé yúlé àwọ̀ àwẹ̀. Ìgbàgbọ́ ẹyẹ ni mélèé yúlé ẹbọ o. Ìyálájẹ́ ìgbàgbọ́ ẹyẹ ni mélèé yúlé àwọ̀.
Àní mo lè sọ nípa Ìjẹ̀ṣà o.
Ìyálájẹ́ o, ìkúnlẹ̀ yẹn ń ṣu. Ẹni tó máa competition ìyálájẹ́ wọn ò sí ìbí wọn ò tẹ̀lé bí láéláé o. Mo lè sọ nípa Ìjẹ̀ṣà o. Ọmọ wa ò bògùn ẹbí, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ẹrú ọba ti kẹ̀kọ́ yọgbọ́n. Ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Bí ọba lè bí èkó, ẹ bá mi lò fún Jẹ̀ṣà jẹ́. Ọmọ wa ò bògùn ẹbí. Ìyálájẹ́ ò bògùn ẹbí. Ìjẹ̀ṣà òṣèré o, àwọ̀ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọdún ọwọ́ bóyá ìyálájẹ́ tí wá gbọ́, I go dey play my music.
Ó ti gbogbo lómi ayọ̀fẹ́ lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n bá máa bínú ẹ. Wọ́n bá máa bínú ẹ. Àwọn tó lọ dá ẹ. Àwọn tó lọ dá ẹ. Kúlẹ̀ kò lọ ní dọ́dọ́gba. Lọ́gbẹ́dẹ́gbẹ́ lọ́gbẹ́dẹ́gbẹ́ ó ṣe lọ. Àṣeyà ló ṣe. Ẹ̀yẹ̀yà ẹ̀yìn wá ń sọ bọ̀bọ̀.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.